Mo parọ́ àjàkú lójú ìlú sọ̀rọ̀ jù, oníkálukú ló mọ sàwáwù ẹ̀ ṣiṣẹ́. Ẹ sàwáwù ara wa, àmọ́ra wa, lágbára Ọlọ́run. Ọládẹ̀gbọ̀n yìí tó ń ṣe lẹ́yìn yìí, kódà níyàwó ẹ̀ bá ṣe jù báyìí lọ, kò lè jọ mí lójú, orí obìnrin gidi lọ́ọ̀dẹ̀ ọkọ ni. Obìnrin gidi takuntakun. Èmi àti ẹ̀ kì í ṣọ̀rẹ́ bọ̀ sí i, it's over 30 years tó ń bára wa bọ̀. Over 30 years láti ń bára wa bọ̀. Èmi àti Ọlọ́ládé tàjájọ ṣọ̀rẹ́ ni o, ọ̀rẹ́ gidi, ọ̀rẹ́ gidi, tajọ́ ń tẹ̀léra wa gidi látọdún náà. Ọlọ́run ò dẹ̀ jẹ́ ká padà lẹ́yìn ara wa. Olúwa ṣeun. Èèyàn gidi lọ́mọ Ládẹ́gàn, ó máa ń wóríire fọ́mọlàkejì ẹ̀. Ó múṣẹ́ lókùnkúndùn. Tí ẹ bá sọ wípé ẹ fẹ́ dé location láago 6, wàláhì ẹ bọ́mọ Ládẹ́gàn ń bẹ̀. Nígbà ó dáa ní kò ní kí ló ṣẹlẹ̀ gangan. Àà, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìdí iṣẹ́ ẹni lèèyàn ti mọni lọ́lẹ̀. Ó múṣẹ́ lókùnkúndùn. Ó dẹ̀ máa ń wá lọ síwájú fún ọmọlàkejì ẹni. Òun ló jẹ́ kóun àti Rafiu Balógun kán jọ múra wọn bí tẹ̀gbọ́n-tàbúrò, torí wípé wọ́n ti ń bá bọ̀ ọjọ́ ti pẹ́. Ọmọládẹ́gàn, àdúrà tí máa ń ṣe fún ẹ lẹ́yìn, mo máa ń sọ wípé lágbára Ọlọ́run, o ò ní ṣọ́kú, wàá dàgbà, wàá dògbò. Ọwọ́ ẹ̀ báyìí ló máa fi gbà wọ́n oore ẹ o. Lágbára Ọlọ́run, o máa fọwọ́ ẹ̀ báyìí, o máa fi gbà wọ́n oore ẹ. Ó dẹ̀ máa fẹ̀yìntì báyìí, ó máa jẹun ọmọ tó ló ṣe wàhálà lórí ọmọ. Wàá fẹ̀yìntì, wàá jẹun ọmọ, ò ní ṣọ́kú, ò ní dààmú, ò ní fọwọ́ ẹ̀ gbọ́mọ sí. Ọmọládẹ́gàn, Yínká Quadri, I love you forever. Ìyá Lọ́ládé, ọ̀rẹ́ tèmi tipẹ́tipẹ́, I love you. Ó ṣe òkú ìnáwó, obìnrin gidi lọ́ọ̀dẹ̀ ọkọ ni ẹ́, ó gbà fún ẹ jàre, gbà síbẹ̀. Olúwa ṣe o. Ọwọ́ ẹ̀ máa ròkè o, àṣírí àmà bò kò ní tú.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pàtẹ́wọ́ fún Madam Ṣadé, ẹ jọ̀ọ́.
Àtẹ́wọ́dà, àtẹ́wọ́dà.
Ẹ jọ̀ọ́, torí ẹ lọ. First of all, before I continue.
Ara wa nǹkan tó mú mi ṣe àkùnfẹ́sẹ̀ mi nìkan, gbogbo èèyàn ló ṣe é. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ṣé wọ́n ní wọn bẹ̀rẹ̀ tíátà o? Ẹni kúrọ́, àwọn èèyàn mọ̀ ń lù. Ẹni tó sọ̀tọ̀, gbogbo èèyàn ló mọ̀. Wọ́n mọ jọ́ta bẹ̀rẹ̀ tíátà wa. Àwọn tó ti ń bọ̀ wá lọ́dún tó ti pẹ́, gbogbo wọn náà mọ̀ wá. Kì í ṣe kí ìjà ni eléyìí. Lọ́jọ́ orí 50 ta bẹ̀rẹ̀ tíátà yẹn, òun ló dẹ́rù ba gbogbo èèyàn. Torí náà, ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ ṣe rí o. Èmi àtàbẹ̀ ní àlejò ọ̀rẹ́ mi, ṣùgbọ́n 50 years ò sí nínú ọjọ́ orí wa. Lẹ́mi náà wọ̀ pé mo ti pẹ́ nínú tíátà yìí, kò tó 50 years. Ọmọládẹ́gùn abìbẹ̀ ẹgbẹ́ tì mí, èèyàn mi, ẹ̀mí àgùn, wàá jẹun ọmọ nílé ayé. Ìyàwó níyàwó ẹ̀ kó dì mú dáadáa. Ó ń pè ní báyìí, ló sọ yìí pé òun fẹ́ ṣe surprise birthday fún ọkọ òun o. Ó lóun lè fẹ́ kẹ́nì kankan mọ̀ ní láyé, wọn ní mọ̀, ó máa yà á lẹ́nu báyìí ni. Ah, Ọlọ́run nípa ìyàwó ẹ̀ lọ́wọ́ ẹ̀ o. Ọmọládẹ́gùn láyé kí wọ́n fẹ́ kọrin lágbàbẹ̀ náà lóhùn òrè orin kọ. Èmi kò rórin yẹn kọ, ṣùgbọ́n láyé ká ọmọ kìíní kan dé wà, èmi àgùn láyé, wàá jẹ́ ọmọ, wàá jẹ́ ọmọ gbogbo ayé èèyàn láfi o. Mo láìkí gbogbo yín dáadáa dáadáa. Èyí àtàbẹ̀ ní ọjà o, ṣùgbọ́n 50 years yẹn, ẹjẹ́ ìyọ́ kúrò káwọ́ ọjọ́ orí wa. Ẹjẹ́ àwọn ọjọ́ orí wa, ọjọ́ orí agbègbè ayé náà mọ̀ níta. Tá a bá sọ 50 years, wọ́n ti máa kà á fún pé à ń pa irọ́. Torí náà, èèyàn kan ló ní ẹ̀kọ́ wọ tíátà, kò sí ẹni náà ní kálukú mọ̀ jẹ́ oníkálukú dẹ̀ mọ́jọ́ tó bẹ̀rẹ̀ tíátà. Bó ṣe jáde ní èèyàn love you.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn, ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn, ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Mo